Wọn bàjẹ́ gan bẹ̀tì mùsùlùmí làwọn náà ń pera wọn. Àwọn ọ̀ràn yẹn ni Bashar al-Assad tí ń darí Syria lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ rẹ̀. Àwọn ọ̀ràn yẹn ló belong sí. Àwọn ní ń darí ológun, àwọn ní sì ń darí political party wọn tí ó ń darí orílẹ̀-èdè Syria di òní lónìí. Wàhálà tí ń bẹ ní Syria, ó ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ tó láti ìgbà pẹ́, ṣùgbọ́n nígbà tí Arab uprising tí wọ́n pè ní Arabiyyun Arabi tó ṣẹlẹ̀, èyí tó bẹ̀rẹ̀ láti 2011, èyí tó bẹ̀rẹ̀ láti 2011, 2011 wọ́n lọ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó bí Arab uprising tó bẹ̀rẹ̀ ní Tunis, Tunisia. So ìṣẹ̀lẹ̀ yẹn látara graduate kan, ọmọ tó ti parí university, ọmọ ń ti wheelbarrow, wọ́n fi ta bí àwọn èso jíjẹ, nǹkan jíjẹ, èso. So bẹ̀tẹ̀ àwọn ọlọ́pàá wọ́n dá lọ́nà, wọ́n sì sí àwọn agbófinró sá, wọ́n sì sí wheelbarrow ẹ̀. Tó jẹ́ pé ara ń ní aráàlú pé economy yìí, ìjọba ò sí dáadáa pẹ̀lú ẹ̀. Gbẹ tó ń jáde yunifásitì ni ò ríṣẹ́, gbẹ ní certificate lọ́kàn ní lásán, ìjọba yẹn ò sí dáadáa rárá rárá rárá. Aládẹ ní àwọn aráàlú. Ọmọ yẹn wá rò yí pé àìríṣẹ́ lòun tó fi dọ́gbọ́n sí pé kí wọ́n máa ti wheelbarrow, kó máa fi wá nǹkan tó wọ́n máa jẹ àtàwọn òbí òun. Bẹ́ẹ̀ tí wọ́n á sì ṣẹ̀, wọ́n wá ń gbìyànjú kóun náà lọ fẹjọ́ sùn àwọn ọ̀gá agbófinró nílùú yẹn àtàwọn ìjọba wípé kọ́ bóun gba kínní òun, kọ́ bóun gba wheelbarrow òun. Ṣùgbọ́n gbogbo wọn ló lejú pa. Bọ́mọ yẹn ní nǹkan bíi on the 17 ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, bóyá 18 ní ọmọ yẹn on the 17 ló mú epo ló dà sí orí, wọ́n kàn sáré bọ́ra rẹ̀ lára ni, wọ́n kàn para ẹ̀ ni. Lórí táwọn èèyàn rí i pé ẹ̀sìn wú ọmọ yẹn náà tó fi para rẹ̀, wọ́n ní làwọn agbófinró sọ kí ló ṣe ká fẹ́ sí kọ́ lọ sí. Wọ́n ti rò báwọn ti mú jẹ, báwọn ti wọ́n sì sí àwọn dúkìá àwọn mẹ̀kúnnù, àwọn tí ò ní, dípò kí wọ́n ṣe déédéé pẹ̀lú ẹ̀. Bí ìjàngbọ̀n ṣe bẹ̀rẹ̀ nílùú inú, àfìgbà tí wọ́n lé president wọn lọ, wọ́n lé president wọn lọ ní 2011, rárá pé around the January, on the 28th January, wọ́n lé dànù, wọ́n lé president wọn, wọ́n lé dànù. So bí yẹn ṣe bẹ̀rẹ̀ tán, bẹ́ẹ̀ ni ti Egypt náà bẹ̀rẹ̀. Ti Egypt, wọ́n àwọn yẹn bínú ni pé ìjọba ń ní àwọn láà. Kódà ọ̀rọ̀ búrẹ́dì tó wọ́n, ó ti ní ìtàn ra búrẹ́dì tẹ̀yẹ́ tẹ́ ń kàn pé gbogbo kẹ́sì lè máa wọ́n báyìí, búrẹ́dì wọ́n sì máa jẹ jù mẹ́ o. Ní búrẹ́dì bá tó wọ́n, làwọn èèyàn bá gba náà jẹ pé àwọn náà ó ṣe bí àwọn ará Tunisia. Báyìí báyìí sì jáde báwọn ò ní wọlé mọ́, wọ́n sáré kí ìjọba yẹn máa lọ ni àwọn fẹ́ ìjọba mi. Hosni Mubarak ní Egypt tó ti darí wọn fún 30 years, wọ́n lé òun náà lọ. Irú uprising yẹn náà làwọn ará Syria náà wá wò pé ìyà tí ń jẹ ẹ̀yin gan-an tẹ̀ ń bínú yìí kò tó ìyà tí ń jẹ àwọn ní Tunisia. Làwọn bá dìde ń bẹ̀ náà, làwọn náà bá bẹ̀rẹ̀ uprising tiẹ̀ náà. Àwọn náà bẹ̀rẹ̀ tiẹ̀ náà ní bíi area January yẹn náà ní 2011. Wàhálà ìjẹ̀gbọ̀n pé a fẹ́ ọmọ ẹ̀yin àlùwìyón, a fi ọwọ́ wọ Bashar, a fi ọmọ ìjọba tí ń darí àwọn àfẹ́yìn mọ́, à ń fẹ́ ìjọba taráàlú tí ẹnu gbogbo aráàlú ó kò sí, ìjọba tí wọ́n àjẹ́ ìjọba tuntun. Wàhálà yẹn náà ti ń fà bọ̀. Àwọn náà wọ́n fà á bí kò jẹ́ pé peacefully ìjọba ó kó ń bẹ. Bashar al-Assad, bàbá rẹ̀ ní darí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ń gbé bàbá rẹ̀ kú, ọmọ bọ́ bẹ́ẹ̀, ọmọ yóò ṣe dáadáa pẹ̀lú àwọn wàá máa lọ. Ẹ̀nà ìjọba yẹn ni wọ́n ti ń fà bọ̀ títí títí tó fi di 2024 yìí tí tuntun mi yìí wá rú. Tuntun yìí làwa ń torí ẹ̀ sọ yìí pé kí ni ń ṣẹlẹ̀ gan ní Syria. Nínú tí ń ṣẹlẹ̀, mo ti sọ fún wa yìí pé bí nǹkan ọ̀bà tiẹ̀ ní fẹ́ ṣẹlẹ̀ látara pé ẹ̀sìn wọn, àkídà wọn, mọ́náhàjù wọn ò papọ̀ mọ́ra wọn. Mùsùlùmí náà ni wọ́n, Kírísítẹ̀nì náà lè wà láàrin wọn, but kò ṣe pé orípa pé Kírísítẹ̀nì wà láàrin wọn lápá tọ́lá àwọn Kírísítẹ̀nì ò tó òǹkà kankan tá a lè fi sọ pé bóyá wọ́n kéré pọ̀. Ntọ́pọ̀ jù níbẹ̀ yẹn, àwọn súnà ni, àwọn súfí, àwọn bíi Salafi oníkankankan, Jama Ikhwan Muslimin, àwọn yẹn belong to Sunna. Jama Ikhwan Muslimin, àwọn belong to Sunna. Nínú àwọn jama tó tóbi jù tí wọ́n ń takò jọba níbẹ̀ yẹn, tí wọ́n sì ń gbé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, Jama Ikhwan jẹ́ kan. So àwọn kan náà ń bẹ tí wọ́n pè ní Aljaisu Asuri Alhur, àwọn ọ̀gá ológun tí wọ́n ya kúrò lára ìjọba Syria, wípé ìjọba yẹn ò dáa, ó ń fi àjẹ aráàlú, ó ń pa ìwòtọ́ sí ni ìjọba yẹn ń pa aráàlú gan, ó fi àjẹ wọn, aráàlú náà wá wọ́n ń yarí. So àwọn ológun tó ya kúrò lára ológun yẹn, àwọn yẹn wọ́n ready láti jẹ́ kí wọ́n jẹ́ ọmọ ogun ọjọ́ iwájú. Tí wọ́n bá ti gbàjọba tán, tíjọba yẹn bá ti wó, kí wọ́n jọba ni wọ́n mójútó. So wọ́n support àwọn aráàlú táwọn náà sì kíni tí wọ́n ń jàjàjàgbara. So nínú àwọn jẹ̀mọ́ aráàlú yẹn, àwọn sí àná ń bẹnu tiẹ̀ náà, ṣùgbọ́n súnà ló pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn súnà tó sì pọ̀ jù, àwọn tó pọ̀ jù nínú súnà yẹn làwọn jẹ̀mọ́ Ikhwan Muslimin. Àwọn Sálàfí náà wà, àwọn Al-Qaeda náà wà ń bẹ, Jabatu Nusra wà ń bẹ, Jaishul Fatih wà ń bẹ, oríṣiríṣi àwọn jẹ̀mọ́ ńláńláńlá ló wà ń bẹ, Sàlàfíà àti súnà Mutadila, oríṣiríṣi àwọn oríṣiríṣi organization ní bẹ́ẹ̀. Kódà àwọn Christian táwọn náà ń ṣe opposition against the government wọn náà wà ń bẹ, wọ́n support opposition wọ́n ń bẹ ń bẹ. So but ọ̀rọ̀ ti Syria wá yàtọ̀ sáwọn yòókù. Wọ́n á rí president ti Syria yọ bí Hosni Mubarak ṣe fìdírẹmi, wọ́n ṣe pa Gaddafi ní Libya. Arab uprising náà ló débẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú peaceful demonstration, wọ́n padà tọ́wọ́n ẹ̀ sí àgbébọn síra ẹni. Ó di àthawra al-mushallaha, ẹ̀yẹn ni pé revolution tó mú ìtàjẹ̀sílẹ̀ lọ́wọ́, látara pé àwọn tí ń bẹ ń bẹ láwọn ò ní kó ń bẹ, àwọn aráàlú náà láwọn náà ò ní gbà, àwọn opposition láwọn ò ní gbà. So ti Libya rí bó ṣe rí, Tunisia àwọn ẹ̀rọ president ibẹ̀ ìyẹn fẹsẹ̀fẹ́, ti Libya àwọn pa, ti Egypt gbàgbé pé ilẹ̀ fún ó withdraw, wọn dìbò, Morsi wọlé, wọn tó gbógun ti Morsi. Ó tó wá di pé Al-Fattah fífi yìí ó lu ọ̀nà àlùmọ̀ǹkọ́yìn láti gbàjọba, lẹ́yìn náà láti dìbò, ó tó wá máa darí wọn lọ́wọ́lọ́wọ́ nísìn. So gbogbo àwọn ìlú yòókù ní changes bí bákan. Kódà Arab uprising yẹn dé Saudi Arabia, kọ̀ọ̀kan lágbára ti àwọn ọmọ ọba ṣubú ni. Arab uprising yẹn, àwọn orílẹ̀-èdè mùsùlùmí tó dé àti Arab tó dé is more than 15 countries. Ó lágbára gan. Ṣùgbọ́n látìgbà tí Arab uprising yẹn ti wá ń ṣẹlẹ̀ tó ń gbóná, àtìgbà yẹn wá ní àwọn alágbára ayé kan wọ́n ti wá ń wọ̀ọ̀ṣẹ̀ wípé, ah, ṣé ìgbà táwọn èèyàn yóò bá fi parí revolution wọn tí wọ́n change àwọn ìjọba ẹ̀sìn, àwọn ìjọba tí ó rọ̀pò, táwọn ìjọba yóò bá Amẹ́ríkà ṣe, Britain náà wò pé tí wọ́n bá wọn ṣe, Israel wò pé tí wọ́n bá wọn ṣe, France náà wò pé tí wọ́n bá wọn ṣe, Turkey ó wò pé tí wọ́n bá wọn ṣe, Russia wò pé tí wọ́n bá wọn ṣe, Iran náà sọ òun náà wò pé wọ́n bá wọn ṣe. So àwọn orílẹ̀-èdè bíi mẹ́jọ kan bẹ àbí mẹ́sàn-án tó yẹ pé àwọn orílẹ̀-èdè yẹn directly ni wọ́n ranjú mọ́ àbí ká sọ pé wọ́n ní interest nínú Syria. Wọ́n tó bí orílẹ̀-èdè bíi mẹ́sàn-án. Àwọn orílẹ̀-èdè náà ni mo ti ka ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn. Àpọ̀ orílẹ̀-èdè tí ń kópa tó le jù ń bẹ̀ yẹn, tó sì rọ̀wọ́ mú jù ń bẹ̀ wọn náà ní Russia. Orílẹ̀-èdè kejì, opposition lòun fìsì, opposition lòun fìsì náà ní Turkey. Òun náà òun ló ṣe kò kejì níbi ẹ̀ tó ní tó wà ní on ground. Turkey wà ní on ground. Àwọn kan bẹ́ẹ̀ náà, àwọn opposition tí wọ́n gbébọn lọ́wọ́, tí wọ́n ti gba àwọn state kan báyìí, tó yẹ pé Turkey ló ń fún wọn lówó, Turkey ló ń sponsor wọn, ló ń kó kan jà fún wọn, ló ń support wọn politically, media, military support, gbogbo ẹ̀ ló fún wọn. So lẹ́yìn Russia, Turkey, lẹ́yìn náà America, lẹ́yìn náà Britain, lẹ́yìn náà France, lẹ́yìn France lọ́wọ́ kan àwọn orílẹ̀-èdè lábá kan náà, Iran náà, Iran àti Russia àti Bashar al-Assad ní Syria, wọ́n wà lójú kan náà. Gbogbo àwọn yòókù náà, wọ́n gba tara wọn, ṣùgbọ́n wọ́n jọ ń ṣàṣepọ̀. Àmọ́ Iran ò bá àwọn opposition ṣàṣepọ̀. Side tí àwọn orílẹ̀-èdè tó pọ̀ jù tí wọ́n dúró sí, yàtọ̀ sí Iran àti Russia, side tí wọ́n dúró sí náà side opposition. Torí Bashar al-Assad, minority ní ìran rẹ̀, Minority làwọn Alawiyun. Bó lẹ́yìn minority ó ṣe á máa fi agídí darí àwọn aráàlú. So wọ́n jẹ́ kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tí wọ́n ní interest sí issue yẹn, side kan náà gbogbo wọn wà. Wọ́n lè má jọ fẹnukò, ṣùgbọ́n wọ́n jọ ń cooperate níbi tó bá ṣe cooperate. Kápẹ́ bá fẹnukò ní wọn bá form ọmọ ogun kan ṣoṣo. Kódà ọ̀rọ̀ Syria bá ti yanjú, ṣùgbọ́n gbogbo wọn náà kí wọ́n gbà fúnra wọn tó bẹ́ẹ̀. Irú ní ìsìn kí Turkey ò fi gbogbo taratara kò fi gba ti Amẹ́ríkà, Amẹ́ríkà náà ò fi gbogbo taratara kò fi gba ti Turkey. So bẹ́ẹ̀ náà ni Britain, bẹ́ẹ̀ náà ni France. Ara àwọn orílẹ̀-èdè tán jẹ́ àwọn orílẹ̀-èdè tán wà ń ta tí wọ́n ń back àwọn opposition nìyẹn. Saudi Arabia wà náà tí ń back opposition, Qatar wà náà tó ń back opposition, Iraq wà náà tó ń back opposition. So báwọn orílẹ̀-èdè yẹn ṣe wà tó ń back opposition nìyẹn. So àwọn wo wà ní àwọn group tí wọ́n ń pè ní opposition yìí? Ṣẹlẹ̀ àwọn group tó ń pè ní opposition yìí, ẹ jẹ́ kí gbogbo wọn fọkàn balẹ̀. Àwọn súnà lọ́pọ̀ jù nínú wọn, àwọn mùsùlùmí gidi lọ́pọ̀ jù nínú wọn. Àwọn tí wọn ò gidi náà wà o. Àwọn kan ń bẹ bọ́n ṣe ń gbà ràn lọ́wọ́ lọ́wọ́ Turkey, wọ́n ń gbà ràn lọ́wọ́ lọ́wọ́ Amẹ́ríkà náà. Àwọn náà dẹ̀ ti hijack state. Bọ̀bọ̀ mi Al-Qaeda ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Salafi, àwọn oníkankankan wọ́n wà bẹ́ẹ̀, Tanzimu Dawla tó ń pè ní Daesh, ICC, Islamic State of Iraq and Syria, àwọn náà wà bẹ́ẹ̀. So àwọn àkójọpọ̀ tí wọ́n ń kóra wọn jọ, tí wọ́n ń kóra wọn lọ position wọn pọ̀. Kì í ṣe gbogbo náà lọ́gbà tara wọn, wọ́n kàn bára wọn ṣe kán lè rí bàṣáàrù lé lọ́nà. Wọ́n ní Amẹ́ríkà ní ń darí kínní yìí no, àwọn orílẹ̀-èdè tí wọ́n ń darí ẹ̀ pọ̀. Saudi Arabia láwọn tiẹ̀ tó pé tó wá wí fún wọn ni wọ́n ó ṣe. Àmọ́ nínú gbogbo orílẹ̀-èdè tó wá láti ta, Turkey ló ní supporter tó lágbèsè pé wọ́n jọ pa àlàpọ̀ mọ́ Turkey ni, àti Syria àti Turkey wọ́n jọ pa àlàpọ̀ ni. Turkey ò gbọ́dọ̀ wo ibẹ̀ yẹn níran torí pé òun abẹ́ Turkey ní Syria wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní iye ọdún tí Turkey nígbà ayé Usman yóò, àwọn Ottoman Empire, ó ní iye ọdún tó fi darí Syria. Àwọn tó sì ń gba ti Turkey, wọ́n sì ń bẹ́ ń bẹ̀ dọ̀la, wọ́n ń bẹ́ ń bẹ̀ tí wọ́n strong gan. Èyí tí ń lọ yìí, àmọ́ ibi tí ọjà ṣẹ́ni bó ṣe jẹ́ ni wípé kìí ṣe pé wọ́n ń ṣe wọ́n ń jagun ní ìfífọ́ of America àbí Israel. Israel ò ní nǹkan kan àfi tí America bá ní bẹ́ẹ̀. Israel ò lè jet kankan nínú Syria, àfàwọn agent America náà lè jẹ́. Àwọn agent America dẹ̀ rí olójú méjì ní ẹ̀ sí America. America kẹ́kẹ́ pé ó ní base kankan tó lọ títí rẹ̀. Bẹ́ẹ̀ náà ní Britain, bẹ́ẹ̀ náà ní France. Àwọn tó wà ní on ground gẹ́gẹ́ mẹ́rin ni. Àwọn tó wà ní on ground, àwọn mẹ́rin yẹn ló wá invite àwọn orílẹ̀-èdè àtàwọn organisation ńláńláńlá. Àwọn mẹ́rin ni. Number one tó le jù ní àwọn Alawiyun. Àwọn ni wọ́n fẹ́ wó ìjọba wọn mo ní àwọn náà le jù. Àwọn Alawiyun, àwọn Hizbu Baath tí wọ́n pè ní Baath Arab Party, àwọn náà ní wọ́n darí Syria lọ́wọ́. Àwọn náà ní àwọn Minister of Defence, àwọn ni wọ́n ní government. Àwọn náà fẹ́ wó wọn. Nítorí tí wọ́n fẹ́ wó wọn ni pé ìwà àbàjẹ́ wọn pọ̀, and then àwọn minority lọ jẹ gàba lórí jíà yẹn náà. Wọ́n fọ́kù bá bọ́n ṣe wáyé náà ni àwọn ológun jáde kúrò lára wọn, àwọn olóṣèlú jáde kúrò lára wọn lọ́jọ́ wọn mọ ní ẹnu ibi tí wọ́n wà yìí nísìn. Àwọn ló tóbi jù. Lẹ́yìn wọn, the first opposition ti ń bẹ níbẹ̀ yẹn, Ikhwan ni, Ikhwan Muslimun. Ikhwan Muslimun, 1945 wọ́n dálẹ̀. Àfàwà Mustapha Sibai òun ló dálẹ̀. Àwọn olórí tó ti jẹ lọ, wọ́n ó ti lé mẹ́fà. Ẹ tí ń darí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí náà pè ní Amiru Bu Salama, Bu Salama. So Ikhwan ló jẹ́ araka sunna fikiriya, siyasiya, sakafiya, ijtimaiya. Ikhwan Muslimin jama ni súnmọ́ làwọn belong sí ilé súnà wọn ti jáde. Àwọn ni wọ́n ti ń pa wọ́n tipẹ́tipẹ́, tí ń tì wọ́n mọ́lé, tí wọ́n jọ kojú Syria kó tó di pé Arab uprising kó tó di pé ṣẹlẹ̀. Àwọn gẹ́gẹ́ bí main opposition. Àwọn yòókù kan wò pé Bàṣárù ń ṣe nǹkan tí ò da. So àwọn tó pọwọ́ lé àwọn èèyàn làwọn oní democracy, àwọn secularist tí ọ̀pọ̀lọpọ̀ wọn belong sáwọn ọmọ ológun.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n belong sí àwọn ológun. Àwọn ìwọ̀n náà lè ní àwọn èèyàn tí wọ́n náà àwọn ọmọ ológun, ṣùgbọ́n kò pọ̀ tó àwọn secularist yẹn. Àwọn secularist yìí ṣe party kan. Christian bẹ́ẹ̀ nu wọn, Shia bẹ́ẹ̀ nu wọn, Sunna bẹ́ẹ̀ nu wọn, ẹni tí ò sì kankan bẹ́ẹ̀ nu wọn. Ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn èèyàn tó pé wọ́n wò pé Islam yẹ kó rule ilẹ̀ Syria. Wọ́n wò bẹ́ẹ̀. Àwọn wò pé kí Syria ká di democratic country tí wọ́n máa dìbò, tí wọ́n máa lo democracy. Ikhwan Muslimin, àwọn wò pé káwọn fi Islam tún ìlú Syria ṣe, that is yàtọ̀. Lẹ́yìn náà, Al-Qaeda, most Al-Qaeda ti ń bẹ ní Syria àti táwọn ti wá. Al-Qaeda ń bẹ ń bẹ, Jamaatu Jabatu Nasr Nusra, àwọn náà ń bẹ bẹ. Salafi làwọn mutasaddidun tí wọ́n lè díẹ̀, àwọn abẹ tí wọ́n post government níbẹ̀ yẹn náà ní àwọn jama tó tóbi, òun náà ni ó kù jama kan tó náà tóbi ń bẹ̀ yẹn. Jama kan bẹ tó yẹ pé wọ́n porúkọ rẹ̀ ní Àrọ́rù Sáàmù kan ni Àrọ́rù Sáàmù. Ó ní àwọn wọ́n form ìtẹ́ pè ní Jabatu Aljeisu Alwatani Alhur, Aljeisu Alwatani Alhur, Aljeisu Alwatani Alhur. Àwọn súnà wà, àwọn súnà ló ní most wọn súnà ni wọn. So àwọn sálàfí wà bẹ, àwọn ẹ̀kọ́ díẹ̀ tí wọ́n lè àwọn wà ń bẹ ń bẹ, àwọn sálàfí ń bẹ bẹ, àwọn alùsúnà tí wọ́n jẹ́ mọ́tàdél wọn wà bẹ, ẹni tí ò sì kankan náà wọ́n wà bẹ. Àwọn yẹn pọ̀ gan, wọ́n dẹ̀ ní nǹkan àjà. Turkey ní sponsor àwọn èèyàn. Mo rò bí àwọn èèyàn tí tán torí Islam wá, bàbá fẹ́ pọ́n ní ìsìn àpọ̀n sí bí ọ̀nà méjì. Àwọn tí wọ́n tẹ̀lé àwọn sálàfí oníkankankan wá lórí àwọn Al-Qaeda yẹn àti Dáúlà tó mọ̀ pé ní ICC, Daesh, Tanzimu Dáúlà Islamiyah, àwọn yẹn wọ́n wà ní Syria. Ṣùgbọ́n àwọn tí wọ́n tẹ̀lé wá làwọn sálàfí oníkankankan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà láti Afghanistan, Pakistan tí wọ́n wọlé, àwọn kan náà ń bẹ láti Iraq tí wọ́n support pé bóyá kí Bashar sá lọ. Àwọn míì wà tó pé àwọn àfúrọ́dù ló pé wọn, àwọn míì wà tó pé àwọn Ikhwan Muslimin ló síkẹ́ni ló pè wọ́n. Àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó yẹ wípé Turkey ó rí pé àwọn ni wọ́n rọ́wọ́ mú, wọ́n sì pa àlà pọ̀ mọ́ ààlà Turkey. Kọ́mọ̀ sí pé wọ́n máa fi ààlà yẹn mọ́ attack Turkey. Turkey ń support àwọn kan náà kán lè gba ìjọba tó sì kíni tó ní tí gbogbo aráàlú ọ̀faramọ́. Àwọn yẹn ní ìsìn, àwọn náà wà ní border, wọ́n ti rìn jìnnà, àwọn náà ti gba state bíi mélòó kan. Bẹ́ẹ̀ náà wà ní Basharu náà, ẹgbẹ́ rẹ̀, party rẹ̀ àti jàmọ́ ẹlẹ́sìn wọn, àkídà wọn tí wọ́n máa ń lo sọ pé àsìkò sófilẹ̀ nìkan ó wà lè jẹ́ ọmọ APC o. So bẹ́ẹ̀ náà ní lọ́dọ̀ tiẹ̀ náà, Alawiyun, àwọn ni wọ́n á ní ẹgbẹ́ tẹ́ pè ní BAF, ẹgbẹ́ tẹ́ pè ní BAF ní ruling party. Kì í ṣe pé máa ń ríbò wọlé, máa ń yíbò wọlé ni. Irú nísìn ìgbà tí wọ́n yíbò Ikhwan, ìtẹ́ yí kan 1/4 àwọn tó ń bẹ ní house, gbogbo àwọn tó ń bẹ ní house Syria, 1/4 nínú bíi olùgbàgbé iye kìíní wọn, olùgbàgbé iye àwọn èèyàn tó ń bẹ ní bíi 150 àbí something like that. Ikhwan kó 1/4.
Àwọn member house wọn, 1 over 4, lẹ́yìn ìgbà tí wọ́n yíbo rẹ̀ ni o. Sọlá sọ pé Ikhwan òun ni Abros, the most prominent opposition group nínú Syria. So gbogbo àwọn opposition pátápátá lọ dákẹ́ nígbà tí ọ̀rọ̀ Palestine ṣẹlẹ̀. Bí wọ́n tiẹ̀ ń tọ́pọ̀ jù nínú wọn, wọ́n like Palestine, ṣùgbọ́n wọ́n dákẹ́. Ìdí méjì wọ́n fi dákẹ́. Number one, ọ̀rọ̀ tí wọ́n gẹ́gẹ́ wà ń bẹ̀ tí wọ́n mọ̀ pé Amẹ́ríkà ti ń bá wọn dá sọ̀rọ̀, stand rẹ̀ ọ̀dá lórí ọ̀rọ̀ Palestine. Wọn ò sì fẹ́ ṣe Amẹ́ríkà, wọ́n dákẹ́. Wọ́n fẹ́ ṣe Britain, wọ́n dákẹ́. Wọ́n fẹ́ ṣe France, wọ́n dákẹ́. Wọ́n sọ̀rọ̀ kan, but to stand wọ́n dá sí Palestine, wọn kàn gbogbo wọn gbogbo ṣe ẹ̀kan ni, torí pé àárín wọn ni Ikhwan wà, àárín wọn ni Al-Qaeda wà, àárín wọn ni àwọn supporter Taliban wà, àwọn Salafiyun, àárín wọn ni wọ́n wà. Gbogbo wọn support ọ̀rọ̀ Palestine, but wọ́n dákẹ́ gbà tí ọ̀rọ̀ Palestine ṣẹlẹ̀. Wọ́n dákẹ́ dìbò bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọn sọ kankan, wọn sọ stand wọn. Ìjọba Syria òun tiẹ̀ fẹ́ yọ Russia lẹ́nu lọ́ba ní Hezbollah. Hezbollah wà nú àwọn tí wọ́n wá ń gbìjà Syria láti Lebanon, wọ́n ń gbìjà Bashar al-Assad, ẹgbẹ́ tí wọ́n fẹ́ lé lọ. Iran náà ó jókòó, ó kọ́ ọmọ ogun wa. Russia ó kọ́ ọmọ ogun wa, thousands ọmọ ogun ló kó wa. Kódà Russia tó kọ́ àwọn ọlọ́pàá wa tí ń sọ inú àárín ìlú. Russia ní ọjọ́ wọn ó tí wó ìjọba Bashar láti gbà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Hezbollah of Lebanon and Revolution Guard from Iran àti Russia Force, àwọn Fanga lábẹ́ ẹgbẹ́ tó pè ní Fanga. Russia ló ní Fanga. Àwọn Fanga yẹn bí ẹgbẹ́ níbẹ̀ tí àwọn ọmọ ogun tó ní agbára ni ìjọba Russia ló ní officially. Àwọn iná ń back Bashar al-Assad. So ẹwọ́ àwọn jíà yẹn, kí ni stand wọn pẹ̀lú Palestine? Russia àti ìjọba Syria Bashar, àwọn náà wọn like tí Israel ṣe pẹ̀lú Palestine, ṣùgbọ́n interest wọn ní Syria ó tóbi lójú ẹ̀mí wọn. Ó fa tó pé at last, lẹ́yìn ọ̀rẹ́yìn, ìjọba Syria ó ṣe mistake tó lágbára níbi oṣù mélòó kan ṣiṣẹ́, bóyá oṣù 2 sísìn àbí 3 kó tó di pé ìjàgbá ìbẹ̀rẹ̀. Kí ni mistake yẹn? Ó ní kí Hezbollah kò gbọ́dọ̀ rú. Hezbollah fẹ́ máa kọlu Israel láti Lebanon àti láti Syria àti láti Iraq. Sàwọn tó ń kọlu Israel láti Iraq, tó ń gbèjà àwọn ọmọ Palestine, àwọn èèyàn Iran, àwọn èèyàn Hezbollah yẹn, àwọn Hezbollah èèyàn Iran ni wọ́n. Àwọn tó ń kọlù láti Iraq ni, àwọn tó ń fẹ́ máa kọlù láti Syria, àwọn èèyàn Hezbollah, àwọn èèyàn Iran. Bẹ́ẹ̀ tíjọba Syria ní láti pàṣẹ pé wọ́n gbọ́dọ̀ ṣe láti fi mọ́ wáyọ̀ ní Amẹ́ríkà àti Israel. Èyí mú kínú bí àwọn èèyàn sí wọ́tọ́ pé ò ló kọrí tẹ́lẹ̀. Ntọ́sẹ́kù gẹ́gẹ́ tó fi ń like ìjọba yẹn gangan, ntọ́sẹ́kù tó fi ń like ilẹ̀ Palestine tí tó ní stand tó dáa pẹ̀lú ẹ̀ lọ́rọ̀ ẹnu, ọ wà nínú nǹkan tó fi ń like táwọn kan fi ń like Bashar kákọ́ bá lẹ́ràn fẹ́lá. Nísìnyí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lábá wọ́n ti sọ fún Bashar pé kò bá dáa kó sá lọ. Tọ́lá àwọn èèyàn tí wọ́n ń gbèjà lọ́wọ́ yìí, wọ́n ò kọ́ ní tí ó dà, wọ́n sì ṣetán láti wá Damascus. Damascus ló wà báyìí. Gbogbo ọ̀bẹ̀tà àwọn state tó wà ní ẹ̀gbẹ̀gbẹ̀ Damascus, wọ́n ti ń wọ ọbẹ̀ yìí. Di àárọ̀ tí mò ń sọ̀rọ̀, wọ́n sì ń gba ìlú sí ni. Nà ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, kì í ṣe Amẹ́ríkà ní control rẹ̀, ṣùgbọ́n Amẹ́ríkà náà náwọn tiẹ̀ ń bẹ̀. Kì í ṣe Israel. Israel yóò ṣàṣàbí Amẹ́ríkà ni. Israel ọ̀tá gbogbo ẹ̀ tí ń bẹ ní Syria ni, ọkọ̀ lọ́rẹ̀ Syria. Gbogbo ìgbà ni máa kọlu Syria. Ìgbà mi ò lè sọ pé Hezbollah ló ń kọlu, ìgbà mi ò lè sọ pé ìjọba gangan ló ń kọlu. So àtọ́ ọ̀pọ̀lọpọ̀ ń bẹ náà wa tá a ti ń ròyìn bóyá àwọn Amẹ́ríkà ló jẹ́ kíkí sẹ̀rẹ̀ wọn. Rárá, òun kálukú ló ní interest tiẹ̀ lọ́tọ̀. Turkey ó ní interest ẹ̀ láàrin àwọn tí wọ́n oppose ìjọba, wọ́n dẹ̀ back wọn. Iran ní interest tiẹ̀. Kódà nígbà tí Iran ti rí pé Syria allow Hezbollah láti kọlu Israel, Iran gan ti ń kó àwọn èèyàn tiẹ̀ ń tọ́pọ̀ jù ní àwọn èèyàn rẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ nu Syria, ti kọ́ wọn kó. Ìkejì, Israel lọ kọlu Iran nínú Syria. Kò sí tí Syria fẹ́ sí. Iran padà wò pé òun kó àwọn èèyàn wọn. Nítorí jẹ́ kí àwọn èèyàn yìí ọ̀rọ̀ lọ jìnnà ni pé attack tí wọ́n ṣe fún Hezbollah àti bí Hezbollah ṣe withdraw àwọn ọmọ ogun rẹ̀. Àwọn ọmọ ogun Hezbollah nígbà yẹn dẹ̀ rí lẹ́yìn 8,000 ní Ní wọ́n ṣẹ́kù ń bẹ̀ lẹ́yìn 8,000. Àwọn èèyàn gan tí wọ́n ń wá bẹ̀ gan tán fẹ́ dúró síbẹ̀ láti lọ́ mọ́ attack Israel, torí bẹ́ẹ̀ dùn wá attack Israel, wọ́n jọ palapọ̀ ní. And then Israel dẹ̀ lé inú ilẹ̀ Syria, Israel gbà ń bẹ̀ láàyè tí wọ́n ń pè ní Jawlan. Jawlan yẹn, Syria ló ní, Israel ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀. So wọ́n ní reason tí wọ́n fi lè kọlu Israel pé àwọn fẹ́ liberate ìlú tó gbà tí wọ́n pè ní Jawlan. So pẹ̀lú bẹ́ẹ̀, ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ yẹn, á mú nǹkan mẹ́ta jáde ń bẹ̀ ká fi lè rí ọ̀rọ̀ sọ́nù gbogbo àgbékalẹ̀ tá a gbé jáde. Mú nǹkan mẹ́ta jáde ń bẹ̀. Nǹkan aláàkọ́ tí mo fẹ́ ká mú jáde ń bẹ̀, ká fẹ́ ká bá sọ pé àti ẹ̀wà sọ ṣó níròyìn ní àní wọ́n wà sí ní à mùsùlùmí ní àṣùbá wà lájú. I understand everything ti ṣe kíni tí ń ṣẹlẹ̀. Èyí tá àbámọ̀ á béèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀. Mo jẹ́ sọ fún wa níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé mo dé ìlú yẹn rí, mo mọ irú àwọn èèyàn tí ń ṣe kíni ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo sùn hòtẹ́ẹ̀lì wọn, mo lọ gbòòrò wọn, mo lọ jà wọn, mo lọ ibi tí wọ́n ń pè ní refugee camp. Ìlú Syria yẹn, àwọn Palestinian pọ̀ ń bẹ tí wọ́n lé wọn kó lù wọn, tí Syria sọ pé a máa gbé ní ìlú wọn títí tí Ọlọ́run fi dá yín padà sí ààyè yẹn. Oríṣiríṣi àwọn mọ́ṣẹ́ àbùlẹ̀ bá pàdé bẹ́ẹ̀ sì bá sófin pàdé lẹ́ẹ̀bà alùsùnà, ẹ̀ẹ́bà sálàfí 1990 irú ti àdọ́wà yìí, ẹ̀ẹ́bà ń bẹ tó náà lè kàkà bí àpárá. Ẹ̀ẹ́rì jẹ́mọ́ Ikhwan Muslimin, wọ́n kà pé kubra al-jama'at ad-diniyya al-islamiyya, àwọn jama tó tóbi jù ní Syria, Ikhwan ní 1945 wọ́n dálẹ̀. Àfáwà Mustapha Sibahi iná lọ dálẹ̀. And then jama yẹn tóbi gan, ó ní school, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ní, ó sì láwọn support ọ̀dọ̀ ní party tiẹ̀ tó jẹ́ Hizbu al-Ikhwan Muslimin, tó jẹ́ political party tiẹ̀. So wọ́n ní the most prominent opposition fún ìjọba tí ń bẹ ń bẹ. Àwọn aráàlú wọ́n hate wọn gan, kódà látàyè òmìnir wọ́n hate àwọn Ikhwan bẹ, wọn ìjọ gba tara wọn. So wọ́n dẹ àwọn ti pẹ́ láti 1945 ni. Bẹ́ẹ̀ láwọn jàmọ́ yòókù, ìgbà revolution yẹn jáde là ń rókọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn jàmọ́ tó ti pẹ́ jù ń bẹ náà níbi àwọn Ikhwan. Gbogbo àwọn jàmọ́ yòókù tẹ́lẹ̀ wọn dákọ̀ tẹ́ mọ́ Al-Qaeda, tẹ́ mọ́ Tanzimu Dawla tẹ́ mọ́ pè ní Daesh, ICC, gbogbo wọn nígbà tí Arab uprising tó dé Syria, tí àwọn ọmọ inú ìlú ń bínú pé àwọn fẹ́ jọba àwọn mọ́, àsìkò yẹn làwọn náà dìde pé opportunity rẹ̀ láti lé ìjọba yẹn kó ń bẹ̀. Now, nǹkan mẹ́ta la fẹ́ mú jáde. Nǹkan alákọ̀ọ́ tí mo fẹ́ kẹ́ jẹ́ ọkọ̀ mọ̀ ni pé sẹ́ẹ̀dì tí ń bẹ̀rẹ̀ ní ti ṣẹlẹ̀ ní Syria, ọgbọ́n ó ń júwe ọgbọ́n. Àwọn orílẹ̀-èdè tẹ́ rí tí wọ́n ń fa wàhálà ní Middle East yìí, àwọn orílẹ̀-èdè yẹn, iléeṣẹ́ ọgbọ́n wọn ní ń dà wọ́n láàmú. Kí ni iléeṣẹ́ ọgbọ́n wọn náà? Làwọn intelligent agent, CIA. Gbogbo ìgbà ní lọ rè bá House of Senate, wọ́n bá lọ bá àwọn senator America, wọ́n lọ bá Mr President láti enlighten pé ẹ má wo Middle East ràn o, especially Palestine, Iran àbí Iran, gbogbo àtọ́wà ní Middle East yẹn, Iran, Saudi, Syria, gbogbo àwọn ibi tẹ́lẹ̀ tí wàhálà ti ń ṣẹlẹ̀ o. Gbogbo ìgbà iná ni àwọn iléeṣẹ́ ọgbọ́n tá à ń pè ní intelligent agent, intelligence agency country kọ̀ọ̀kan, CIA America, gbogbo ìgbà ní lọ enlighten Mr President àtàwọn olóṣèlú wọn tí wọ́n ń take a decision, Senate àti gbogbo àwọn tó bá yẹ kọ́ lọ rí pé ní ti ń ṣẹlẹ̀ rèé o, tọ́lá àwọn yẹn monitor everything. Bẹ́ẹ̀ náà ni Mossad Israel náà ń sọ fún Israel pé má lajú ẹlẹ́ o, má wo Syria ràn o, má wo Lebanon nínú o, má wo Saudi ràn o, má wo Yemen nínú o, má wo gbá ràn o, torí àwọn intelligence agent wọ́n monitor everything wo ní ń ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà àwọn intelligence agent Britain náà lọ report fún Britain, bẹ́ẹ̀ ni ti France, bẹ́ẹ̀ náà ni ti Russia, bẹ́ẹ̀ náà ni ti Turkey. Àwọn intelligence agent ti Turkey, wọ́n operate ní Middle East gan seriously. Kò sí country tí wọn ò ní ojú sí, ṣùgbọ́n country kan tí wọ́n fọ́sàn jù Middle East yẹn ni. But kí ni mahawifu àti masọ́líhù ẹnìkọ̀ọ̀kan? Torí ẹ má expect pé gọ́ọ̀mẹ̀ntì tó ẹ pé fẹ́ ṣèlú ẹ̀, ó yẹ kó ráyè ọ̀rọ̀ ta débi pé yọ wà jókòó ti ọ̀rọ̀ Syria. Ẹ wo Nàìjíríà ní ìsìn, ẹ rí i pé kò sí tọ́ka pẹ̀lú ọ̀rọ̀ Syria. Ìtàn bá gbé bá náà wọ́n á gbé bá. Kí ló dé? Nàìjíríà ò ní intelligence agency tó strong tọ́wọ́ àwọn tó lè dákọ̀ yẹn. Kí ló dé? Orílẹ̀-èdè yìí gé ìṣẹ́tù bìlìtà sí pé yóò lò làákàyè.
Ibi tí bàbá ti settle, làákàyè rẹ̀ lè settle. Kò tí Nàìjíríà kò tí jẹ́ country tó yẹ pé ó lè mọ tí wọ́n pè ní intelligence. Wọ́n ní o, ṣùgbọ́n intelligence wọn, level rẹ̀ gbọ́dọ̀ lò. Kí ló dé? Gbogbo àwọn dọ́ọ̀fù àyà àti gbogbo ẹ̀ka àgbésí ayé pátá lọ́rọ̀ kò advance. Kí á lẹ́yìn ọgbọ́n tẹ̀lé ẹ ní ọgbọ́n yìí ló ti sunko yìí, àti intelligence, military intelligence ni àti national intelligence ni, kò sí nǹkan tó fẹ́ rí kàkà sí torí gbogbo ẹ̀ ló fail. Boko Haram ń dá defence wa láàmú àti national security wa láàmú, àbí the great problem wọn ẹ sọ̀fù ẹ̀ káyọ̀ lè mọ bẹ́ẹ̀ sí gbọ́n tó ṣe á gbọ́n tẹ́lẹ̀ dá Boko Haram mú ẹ sọ̀fù problem gbọ́mọgbọ́mọ wọn kàn jí àwọn èèyàn gé. So Nigeria intelligence is a rubbish lẹ́gbẹ̀ẹ́ àwọn yìí ni o. Èsì pé Nigeria intelligence náà ò sí o, ọwọ́ o, ṣùgbọ́n kí ló bẹ́ẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ àwọn yìí bẹ̀rẹ̀ tàbí pé Nigeria wà draw masla kan pé interest kan, pé òun ní interest kan níbi ọ̀rọ̀ Syria. Interest wo lọ́fẹ̀ẹ́ ní? Ṣé gbogbo interest rẹ kó nínú ilé ó ti ní tán? So bẹ̀tẹ̀ àwọn country tẹ́ rí yẹn, àwọn country yẹn, àwọn intelligence wọn ti ṣàǹfààní fún ọ nínú ilé kí wọ́n tó máa sọ fún wọn pé wọ́n tó láǹfààní tí wọ́n lè ṣe ní kíni o níta. Alákọ̀ọ́kọ́ ni mo fẹ́ kẹ́ jẹ́ kẹ́ tọ́wọ́ rẹ̀ pé nǹkan kan bẹ tán pè ní intelligence. Most our politicians tí wọ́n máa wá, wọn kì í gbọ́n tó èdè ọgbọ́n tí country máa ní ìdí, but àwọn country ní ilé iṣẹ́ tó pé àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn professors, àwọn experts, àwọn ọlọ́pọlọ ọlọ́pọlọ nínú politics, ọlọ́pọlọ níbi à ń ṣe nǹkan ìjagun, ọlọ́pọlọ níbi ọ̀rọ̀ foreign affairs, ọlọ́pọlọ ẹni tó jẹ́ ọlọ́pọlọ tó gbọ́n gan nípa tó pè ní international relation, tó pè ní globalization, àwọn journalist tí wọ́n gbóná, tí wọ́n rí náà ríta, wọ́n rí nínú ilé, wọ́n rí káàkiri, gbogbo àwọn ẹ̀ náà kó jọ ni wọ́n pè ní intelligent agent. Àwọn yẹn lọ dúró fún yín pé ẹ má wo Syria ràn o. So tí Amẹ́ríkà bá mójútó Syria, ìkéde tí Amẹ́ríkà kéde níjọ́ tó fẹ́ dá sí ọ̀rọ̀ Syria ni pé òun ò ní gbà fún Al-Qaeda àti Islamic State. Kí ló dé? Al-Qaeda àti Islamic State, Amẹ́ríkà ń bẹ̀rù wọn torórò bí àwọn ni wọ́n mú ìlàfà tánàbí dákọ̀ ọ̀nà àdíìsì wa. Ànábì ní tó bá dòpin ayé, ìlàfà ń bọ̀, yọ̀dọ̀ darí gbogbo ayé. So Amẹ́ríkà fẹ́ ní akẹ́kọ̀ọ́ darí gbogbo ayé kọ́ wá láti Muslim world, tọ́rọ́ mọ̀ pé òun ni yóò sọ sí yóò sì fi ẹ̀gọ́ òun yóò fi hàn ayé. Ibi tí wọ́n bá ti àlá òkè Islam kọ́ darí tẹ́ fi lára balẹ̀, wọ́n máa fi ẹ̀gọ́ àtàìgbọ́n àti ìwà àbàjẹ́ táwọn system tó ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ti hù sí ọmọ ènìyàn nílùú wọn. Àwọn àrí pé, ah, kí ló dé tá a fi lo system àrọ̀bàníyà alìsìlámíyà? Kí ló tá a fi lo Islamic system? Kí ló tá a fi lò? Pẹ̀lú bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń darí new world order today, àti wọ́n ń darí agbára ayé lónìí, tí wọ́n ń darí ayé lónìí, wọ́n á fẹ́ èyíkéyìí country kan tí ó wà lo Islamic system, the real Islamic system, kì í ṣe alábùlà o. Wọ́n fẹ́ lábẹ́ agbọ́nrin yẹn. Tí wọ́n bá ti rí tẹ̀síìmù dáwọ́là, wọ́n ti kó àìmọye irinṣẹ́ sí ara tẹ̀síìmù dáwọ́là ìyẹn nípa àwọn agent wọn tó lè ba yé ẹ̀jẹ̀, kó tó di pé àwọn kan ń kọlù láti ta, kó tó di pé wọ́n ń pariwo ẹ̀ lórí mídíà pé ẹ má join tẹ̀síìmù dáwọ́là o, terrorist ni o. Wọ́n tó kọlu Al-Qaeda, àwọn gangan wọ́n ti fọ́ inú Al-Qaeda, wọ́n ti kó àìmọye agent síbẹ̀. Tí Al-Qaeda bá operate lẹ́ẹ̀kan, tẹ́ bá gbọ́ Al-Qaeda operate lọ́nà 10, ẹyọ kan bẹ̀ bẹ́ẹ̀ náà Al-Qaeda operate, àná bá operate mẹ́sàn-án yòókù. Ẹ̀yẹ wo àwọn Boko Haram tí wọ́n ní àǹfẹ́ lò sẹ̀ríà, gbogbo ẹ tí Boko Haram pa, 90% ẹ̀ Muslim ni. Àwọn Haúsá tó jẹ́ Mùsùlùmí ni. Ó sì wọ́n attack mọ́sálásí, wọ́n attack àfà, ó ń jí Mùsùlùmí gbé. Ẹ wá ló fẹ́ lu sẹ̀ríà. Ta ló wà lu sẹ̀ríà lè lórí? Wọ́n àti anti Christian jẹ́ anti Muslim gẹ́gẹ́ ni ẹ́, torí pé wọ́n fẹ́ fi boko Islam jẹ́ ni. Tẹ́ bá ti wá rí Muslim group kan bẹ́ẹ̀ tẹ̀ ní Muslim group bẹ́ẹ̀ náà tiẹ̀ ní security idea, ẹgbẹ́ Muslim á ti sáré gbé bá Boko Haram. Kí ló dé? Nítorí pé àwọn yẹn tẹ́ fẹ́ lònù láti pe ajá tí èsì ẹ̀hànà ẹ̀yẹ pèlè ẹ̀hànà kan lè bá àbáyé sí kíni ní àbáyé pa wọ́n ẹ̀jọ̀ dáwọ́ jọ pa ni. Ẹ̀yin tẹ́ pèlè ẹ̀hànà lẹ́mọ̀ pé kìí ṣe ẹ̀hànà, nítorí pọ́ sẹ́yìn lọ́nà bòmí lẹ́fù wò pé ọ̀nà wo lẹ́ lè gbà pa ṣe tá a bá pèlè ẹ̀hànà, gbogbo ẹ̀ lájọ wọ́n jọ fọwọ́ sí pé ẹja jọ pa ò pèlè ẹ̀hànà. Tó bá bu ẹni tí awújẹ tán, yóò tún wá bu ẹlòmíì tí ó ń wòran tiẹ̀, yóò bù jẹ. So gbọ́n ṣe ṣe fún Islam yẹn. Àwọn náà pariwo Al-Qaeda. Al-Qaeda kọ́ ló attack World Trade Center. World Trade Center issue ni wọ́n fi hate Al-Qaeda lójú ayé. Bẹ̀tà gangan kan tó kí World Trade Center tó ṣẹlẹ̀, Al-Qaeda ti ń jẹ́ threatening lójú wọn. Kí ló dé? In 1988 tí wọ́n dá Al-Qaeda kalẹ̀, ẹni tó dá kalẹ̀ tí í ṣe Usama bin Laden, ọmọ kí àbí ẹni tó ọjọ́ káàpẹ̀rẹ̀ ọmọ kí náà, ọmọ lẹ́yìn ló jẹ́ fún Abdullahi Azam Abdullahi Azzam ń sẹ̀mí láàrin Pakistan sí Afghanistan. Àgbà àfáà ni. Area Palestine yẹn, Syria yẹn ló ti wá. Àgbà àfáà ni. Gbogbo àwọn mujahideen pátápátá l'Afghanistan náà gbà fún. Ìyẹn wá wà ní táìmù yẹn ń bá wọn sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí gbogbo unite, ká lè gbé ìlàáfà kánà bí wí, ká lè gbé ìdílé. So àwọn intelligent agent wò pé wàhálà ti fẹ́ wá tọ́lá àwọn yìí, wọ́n ẹsẹ̀ lè Russia lọ́wọ́ sẹ̀ win ní Russia ni. Tí òsì pa lágbára Islam tán ní yọ wà, ó ti fẹ́ dé. Wọ́n ní láti pa Abdullahi Azzam. Wọ́n lọ jímọ̀ ni, àti òun àtàwọn ọmọ rẹ̀ tí ń bẹ́nu mọ́tò, wọn pa wọ́n papọ̀ ni. Inú bí Al-Qaeda, inú bí Osama bin Laden pé ẹni tẹ́ ń darí ìgbìyànjú tí ọba sí ìfún mùsùlùmí lágbàáyé, ẹ ti ń darí rẹ̀ torí ìgbìyànjú yẹn. Pakistan ọba join Afghanistan ní wọ́n fi ṣe base. Pakistan ọba jẹ́ àbá máa rí bòmíì náà tí wọ́n mọ̀ pé wọ́n pẹ̀ ní ẹ̀wà join. So gbogbo tí mùsùlùmí bá ti ní ìdí liberation, wọ́n á support wọn. Wọ́n fẹ́ ìgbà tí Iran ń pera rẹ̀ ní orílẹ̀-èdè Islam, ẹ̀rù ọba wọn pọ̀. Kí ló dé? Wọ́n mọ̀ pé o kò 10% láàrin mùsùlùmí àgbáyé, torí pé kèsì orílẹ̀-èdè súnà, orílẹ̀-èdè síà ni gbogbo sí àti sí ń bẹ wọn àti 5% gan láàrin àwọn mùsùlùmí àgbáyé. But Afghanistan tí gbogbo mùsùlùmí àgbáyé gan ti ń láìpẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá fẹ́ form khilafa system. Khilafa system ó ní anti-democracy. Wọn ò fẹ́ kí a rí practical rẹ̀ tó tá a bá rí practical rẹ̀, á láìpẹ́ ju democracy lọ. Wọn ò fẹ́ kọ́ wá torí wípé Islam ló ní àwọn Christianity ló sì ní kíni democracy, àwọn lọ́wọ́ behind democracy. That is point aláàkọ́ tí mo fẹ́ kó yé wa wípé àwọn tó bá ti pè ní intelligent agent tí wọ́n ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Syria, ní tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí ni pé báwo ni country wọn kò ṣe ní rí àdánwò lára èyíkéyìí ìjọba tó bá fẹ́ dìde ní Syria, torí Syria wà nínú àwọn àyè tá ànàbí mẹ́sàn wípé ẹ máa wo bẹ̀, ara ibi tí Islamic revolution ti wà nìyẹn, especially khilafa ara wọn ayé ẹni tó bá fẹ́ wọn mójútó bẹ́ẹ̀ yẹn. So kálukú ní report. Turkey, intelligent agent Turkey, small Turkey wà náà ní country Turkey, bẹ̀ẹ̀ tí nígbàgbọ́ àwọn ará Turkey, wọ́n gbà pé a large kíni Turkey wà, a big one. Ibo gbogbo ibi tí Turkey ti darí rí, tí Syria jẹ́ kan bẹ́ẹ̀. So wọ́n fẹ́ fi àwọn base wọn ayé àtijọ́, wọ́n fẹ́ fi ilẹ̀ lónìí. So àwọn intelligent agent tí wọ́n ọ̀nà táwọn ideological base ni wọ́n kàn jẹ́ center la wọ́n kàn pè center intelligence nínú wọ́n ní ideology tí wọ́n fi ń move education. So àwọn náà òrí tiẹ̀ náà nù tí wọ́n bá ti a máa ro economical interest. The first interest wọn ni pé base ara base wa ni. Ẹ̀wù tá gbé Amẹ́ríkà náà débẹ̀, ẹ̀wù bó ṣe kọ́ mọ́ra wọn, bó ṣe débẹ̀. Bẹ́ẹ̀ náà ni the same thing tó gbé France àti Britain náà débẹ̀. And then gbogbo ìgbà yẹn mọ̀ tí Israel lọ ju bọ́ǹbù sí Syria, ní tí ń dà wọn náà láàmú. Tí Syria bá ṣètò, tíjọba tó dìde ń bẹ̀rẹ̀ ilé jẹ́jọba Islam tó wá tó ní agbára, Israel gan mọ̀ pé òun ti lọ, ìyà tí ń jẹ Palestine ní jẹ́. Tó nípa lọ́gbọ̀n ẹ̀yin tẹ̀ ń wo iṣu yìí, ọgbọ́n aláàkọ́ ni wọ́n kẹ́kọ̀ọ́ mẹ́ ni pé ayé tá a wà yìí, I need intelligence. Any dawa from, especially irú ibi tí kàlàńkẹ́ni bá ti pọ̀, tí wọ́n kálukú bá ń sọ tiẹ̀, tí gbogbo ẹ̀ ibi tí ilẹ̀ Yorùbá fi jọ Syria ni pé àwa náà ẹnu wo òkò. We need intelligence. So any dawa tó bá fẹ́ dìde ní ilẹ̀ Yorùbá àti Nàìjíríà generally, ó gbọ́dọ̀ lu ọpọlọ, ọpọlọ gidi, because àpapọ̀ mọ́ra wa níbi ẹ̀yà 500 plus ni, ahọ́n 500 plus níbi ẹ̀sìn. Bẹ́ẹ̀ rí súnà, wọ́n pín. Bẹ́ẹ̀ rí sufi, wọ́n pín. Ẹ wà láwọn kan aláìní kan sí ni wọn ò ní kàkà tí wọ́n sì kíni tí wọ́n ṣe mùsùlùmí náà sì ní àwọn ti di liability sọ́run mùsùlùmí tó bá nìkan sí. So ní bíbáyìí, bó la ṣe lè gbé ń bí ta fẹ́ ṣiṣẹ́ Islam and intelligence ní wọ́n fi ní pé intelligence wà nínú kálá ọ̀pọ̀ wọn ká kíyèsí níbi ọ̀rọ̀ sí. Ìkẹ́lẹ̀ kejì wọ́n kẹ́ kíyèsí níbi ọ̀rọ̀ Syria náà níjọba ṣíṣe. Kódà kí ìjọba ọmọ wó pẹ̀lú agídí. Tíjọba bá wó pẹ̀lú agídí, àmì ẹ̀mí ni ó sùn. Ní ìsìn tí wọ́n bá gbàjọba lọ́wọ́ Bashar, adúrú ẹ̀mí tí ó sùn, ẹwà àdúrú tó tiẹ̀ ti sùn before 2011, before Arab uprising. Ẹwà àdúrà àwọn tí wọ́n ti pa tán ti tì mọ́lé. Ẹnìkan ó ti tó 16 years tí wọ́n ti rí mọ́ ní Lebanon.
Ẹnìkan láti 12 years ní, ẹnìkan láti 10 years, ẹnìkan láti 6 years. Wọ́n ṣẹ̀ṣẹ̀ rí wọn ní last week ni tí wọ́n kọ́ wọn pamọ́. Àwọn family ẹlòmíì gan, wọ́n ti gbà pé ó ti kú síbì kan, àwọn ọmọ bíi òkú ẹ̀ wá ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ rí wọn padà. Wọ́n rí ẹ báyìí tó pé àṣewọ̀ náà ṣe dáa, wọ́n ti wọn mọ́lé ni. Wọ́n á report fún wọn pé wọ́n ti ọmọ wọn mọ́lé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ rí wọn. Tí tọ́ka sí pé ìjọba n tó ṣe tára ló sọ pé wọn ò fi ọmọ máa ẹ̀ fà sí lọ kọ́ ọgbọ́n lára abẹ yẹn. Nísìn àwọn èèyàn ti dọ́ position, wọ́n ti fọwọ́ bàbọn wò nígbà tí wọ́n pọ́n wọn mọ̀ nípa àbọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀ títí di 2011. Wọ́n mọ̀ nípa àbọ̀n, wọ́n kàn máa oppose government pé nítorí ṣe ọ̀dà, ṣùgbọ́n lájọ wọn ti fọwọ́ ba ìbọn báyìí tí wọ́n ti bájọba jà, wọ́n sì wọ́n kúrò lára àbọ̀n di òní tí mò ń sọ rẹ̀. Nísìn Bàṣárù nísìn kó tó mọ̀ lọ, ẹ̀mí ó tó sọ̀rọ̀ náà tọ̀ ní. Ìjọba rí wá ní ìjọba tó pé kó tó lè exist, ẹ̀jẹ̀ àgbàrá ẹ̀jẹ̀ ó sì kéde yọ ọ́ sàn. Ṣé ojú ò tiẹ̀ ti mẹ́mẹ́ gan? Ìjọba Nàìjíríà bóò ní tí a ò ṣe ní dàbáhùn? Ẹ̀yin ọmọ Nàìjíríà náà, bóò ní tí a ò ṣe ní dàbáhùn? Alẹ́ kọ̀tà lè kọ́ mẹ́ẹ̀ ìrò bẹ́ẹ̀ gbọ́ Yorùbá mi yé dáadáa, ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì yé dáadáa. Kódà kí ìjọba máa bàjẹ́, kódà káwọn ìjọba tí bá ń bẹ ń bẹ kán máa wo ní táwọn èèyàn ń pariwo pé kíní ọ̀tẹ̀ alẹ́ kán máa wòran. Irú ẹ̀ sì ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ àmọ́ ọbẹ̀ lọ́wọ́ ogun lẹ́lẹ́. Level tí Nàìjíríà wà yìí náà ní level tí Syria wà before 2011. Tó ń fẹnu sọ àfẹ́, wọ́n ń jáde, wọ́n sì wọ́de. Ṣùgbọ́n nígbà tí àwọn aráàlú tó pé ìjọba ò ní gbọ́ràn, bó ṣe di 2011 tí wọ́n fa wàhálà fa wàhálà, tí wọ́n tó dúpọ̀ kò ní gbọ́ràn, wọ́n yìí sí ìbọn. Ìbọn wọn wà síwọ́ kó bẹ́ẹ̀, ìbọn yẹn ti wá mọ́ wọn láà. Ìgbésí ayé ìbọn ni wọ́n ń gbé báyìí, torí wọ́n ti rí pé kò sí nǹkan míì táwọn lè change gọ́ọ̀mẹ̀ntì àwọn tó ń ba ayé àwọn jẹ́ ju káwọn máa jà lọ. Ṣẹ̀ṣì tó bá ti rí báwọn aráàlú yọ sẹ̀mí o, ìjọba wọn náà lè rúbú wọn náà sẹ̀mí, ṣùgbọ́n aráàlú náà ò ní kú. Àwọn tí wọ́n bá ń gbébọn nu wọn ò ní kú o. Bọ́ pa wọ́n pa wọ́n pa wọ́n, àwọn kan tó bá ṣẹ́kù oṣù wọn síkìrì, wọ́n tó máa jà lọ. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ sí ayé. Kọjọ́gbọ́n fún àwọn aráàlú, kọ́dọ̀jọ̀gbọ́n fún ìjọba náà wípé gbogbo ọ̀nà kálàfíà bá máa wà náà ní ká máa síkìrì ká máa san. Ìtọ́tẹ̀lé ayé tá a wọ̀ yìí, ayé interest ni, interest tó wà globalized. Àwọn ẹ̀ka ń bẹ tí wàhálà bá ṣẹlẹ̀ Nàìjíríà, wọ́n ń bọ̀ wá Nàìjíríà, wọ́n ń bọ̀ àjókòó tì lọ́rùn ibi wàhálà wa ni wọ́n ti jẹ, bí Amẹ́ríkà, bí France, bí China, bí Israel, gbogbo àwọn orílẹ̀-èdè olórí burú, France, Britain, wàhálà wa oúnjẹ ló máa jẹ fáwọn. Èrò wọn kò mọ̀ lẹ́yìn tí wọ́n máa pààyàn lọ, wọ́n sì sọ pé àwọn gbaṣẹ́ ọdẹ wọ́n ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní ìsìn. Kí ni Russia bá dé Syria? Ẹ̀wò ẹ̀wò kí ni Amẹ́ríkà wàá ṣe ń bẹ̀? Kí ni tí France? Ìwọ Turkey, ẹ bá ẹlẹ́jọ́ yálàdúgbò, kí ni ká mọ̀ yìí pé àwọn ọmọ Nàìjíríà, àwọn nìkan kọ́ là ń wọra wa o. Àwọn orílẹ̀-èdè kan náà ń bẹ tí wọ́n ń sọ wa, tẹ́ pé tí wọ́n fẹ́ jẹ ọ̀pọ̀ ju tá àgán fẹ́ jẹ lọ. So ká lè understand dáadáa, gbogbo nǹkan tí ń lọ lágbàáyé pátá ló máa ń ní ìdí connection. Ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Kẹ́nìkan ó tó lè succeed ní country kan, yóò connect. Ìjọba Nàìjíríà láwọn tó connect wọn, opposition náà, àwọn náà máa wá àwọn táwọn náà connect wọn. Kò sí wọ́n rí ní wọ́n á rí ní sáá nígbà wọ́n fẹ́ léjọba tẹ́ dìbò yàn, wọ́n fẹ́ lè dànù kúrò ní Niger bẹ́ẹ̀ pápápá ní Russia àti dúró tiẹ̀ ibẹ̀ yẹn. France ló ní, lẹ́yìn náà ní Amẹ́ríkà. France ló ní bẹ̀rẹ̀, lẹ́yìn náà Amẹ́ríkà, lẹ́yìn náà lọ́lọ́lọ́ tó kan Britain. France gàgán ní jẹ́ bẹ́ẹ̀, 80% ọ̀rọ̀ wọn ò ní jẹ́. Ìgbà tí wọ́n fẹ́ oppose, wọ́n oppose ẹ̀. France wò pé àtàní ó support yìí, wọ́n kàn rí pé àwọn orílẹ̀-èdè kan ti dé tí wọ́n ti support wọn. Gbogbo kan ló connect wọn wọn. Ọlọ́run wà pẹ̀lú wa. Wa inna jundana lahumul ghalibun. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.